Mo gbàdúrà fún ọ lónìí o. O ò ní sọnù sínú ayé, bẹ́ẹ̀ lo ò ní parẹ́ máyé lára. Ohun tí ń dùn nínú rẹ ò ní tán. Tí Ọlọ́run fi dùn ọ́ nínú tó fi ń múnú rẹ dùn, ayé ò ní fi bà ọ́ nínú jẹ́. O ò ní sọnù nínú ayé, ipa rẹ ò sì ní parẹ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Kọ́kọ́rọ́ ògo ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. O ò ní dẹni tán ń wá kiri. O ò ní ṣẹ̀sín láàárín ènìyàn. Ayé ló pinnu rẹ̀ láti ṣe ọ níbi. Kan tó rántí àti ṣe ọ, wọn ó ṣe ra wọn níbi. Ènìyàn ló pinnu rẹ̀ láti ṣe ọ níkà. Kó tó rántí àti ṣe ọ, yóò ṣe ra rẹ̀ níkà. Gbogbo ọ̀tá kò gbẹ́bẹ̀ tó gbé ogun kò lẹ́rọ̀ lọ́wọ́ láti fi jà ọ́, Ọlọ́run yóò jà wọ́n lógun fúnra lára wọn. Gbogbo ẹrù tí wọ́n dì lọ́wọ́, orí ara wọn ni wọ́n ó dìlé. Torí Yorùbá sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara rẹ̀ ni ó fi rù ú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Èmi sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àní gbogbo ọ̀tá kò gbẹ́bẹ̀, alágídí ogun ni wọ́n ń pè bẹ́ẹ̀ o. Tó sọ wípé ogun kò lẹ́rọ̀ ló fẹ́ fi jà ọ́. Ogun tí ò ní solution ni wọ́n ń pè bẹ́ẹ̀. Mo sọ lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́. Ọfà tó ta yóò padà sókàn àyà rẹ̀ nílọ́po méje. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Àrídájú rẹ̀ náà sì ni wípé ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀ ní agbára. Ẹni tí ń bẹ nínú rẹ̀, tí ń gbé nínú rẹ̀, ó ju ẹni tí ń gbé nínú ayé lọ. Ìwọ sá gbàgbọ́ kó sì fàyè rẹ̀ fún, máa gbé nínú rẹ̀ kó sì máa rìn nínú ìfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò ṣàtìlẹ́yìn fún ọ, kò sì ní jẹ́ kójú ó tì ọ́. Yóò máa bá ọ gbé nígbà gbogbo. Kò ní jẹ́ ká yóò fọmọ dààmú rẹ. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní fọmọ pa ọ́ lẹ́kún. Wọn ò ní fi iṣẹ́ rẹ dààmú rẹ. Bẹ́ẹ̀ ni wọn ò ní sọ ọ́ di ń gbèsè. Wọn ò ní fi ìgbéyàwó rẹ dààmú rẹ. Bẹ́ẹ̀ ni ilé rẹ ò sì ní túká. Wọn ò ní fọjọ́ orí rẹ dààmú rẹ. Bẹ́ẹ̀ sì ni ò ní lọ láàbọ̀ ọjọ́. Gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà àti lákòókò gbogbo, ní gbogbo ojú ọjọ́ àti ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú àti nígbà tí òòrùn yọ tàbí òòrùn mú, nígbà tí òkùnkùn ṣú tàbí ilẹ̀ mọ́ lọ. Mo sọ lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́. Ọwọ́ Ọlọ́run tó tó gbani kò ní kúrò nínú ọ̀rọ̀ rẹ. Yóò máa gbà ọ́ nígbà gbogbo, yóò sì ṣàtìlẹ́yìn tó péye fún ọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ọkàn rẹ yóò sì balẹ̀. Mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa, ó rí rere Ọlọ́run. Jésù